Assalamu alaikum warahmatullahi tabarakatuh. A kí gbogbo wa ní gbogbo ayé ibi tí a wà pé a kú bí ojú ọjọ́ ṣe rí. Ọlọ́run wa yóò ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan ní gbogbo ayé ibi tí a bá wà. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní ẹ̀yìn odi pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ọmọ ìlú yòówù tẹ́ bá jẹ́, gbogbo ọmọ agbègbè ibi tẹ́ bá jẹ́, Ọlọ́run bá yóò jẹ́ kí gbogbo yín kí ẹ kó èrè oko délé. Gbogbo àwọn tọ́lọ́run bá sì ní kán sì wà nílé náà, Ọlọ́run bá kò ní jẹ́ kán balé jẹ́, kò ní ba orúkọ ẹbí àtàrà, kò ní bàjẹ́. Ọlọ́run yóò fi gbogbo wa ní àyà balẹ̀ bá ti ṣe ń fẹ́. À ń dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú àwọn òjò ìdùnnú tí ń rọ̀ lẹ́nu ọjọ́ méjì wípé ojú tí ń là báyìí, ojú tí ń ṣí. Àwọn tọ́lọ́run ní kán máa wà lórí social media tí wọ́n ń kó èébú kalẹ̀ pàápàá. Tí à ń sọ fún wọn náà ni pé kí wọ́n dákun, kí wọ́n gbìyànjú láti lọ rí ṣe àwọn ìwádìí nǹkan tí wọ́n bá mọ̀ lórí. So tó bá jẹ́ pé àwọn náà bá dúró nídùúró pé ó bú mi, mo bú ẹni, ibi tí ó ń yọjú sí, tó ń yọrí sí nísìnyí, tí kálukú tí ń ṣẹ́rí padà yìí, kò bá ti ṣe é ṣe fún wa. Ṣùgbọ́n a ò ní time fún gbogbo eléyìí nítorí pé n ta gbé dání kì í ṣe pé ààyè ká jókòó ká mọ́ tó máa búra wa kọ́, kò sí n ta fẹ́ gbà nídìí ẹ̀. Gbogbo àwọn tó sì ní wọ́n bú wa, tọ́lọ́run sì ní kán ṣẹ́rí padà. Alhamdulillahi Rabbil Alamin. A dúpẹ́ fọ́lọ́run ọba wípé àwa fi ààyè ọ̀rọ̀ wọn sí ààyè Ànábì wa Isa alayhi salatu wassalam nínú Bíbélì. Léyìí tó sọ wípé bàbá dáríjì wọ́n torí pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe ni. So àwa ṣe àmúlámójú kúrò ńbẹ̀ torí pé àwa náà bẹ Ọlọ́run ọba kó ṣe àforíjì fún wa ní gbogbo ẹ̀ṣẹ̀ tí àwa náà bá ṣe, èyí tó ń ṣe ní kọ̀ǹkọ̀ àti èyí tó ń ṣe ní gbangba. K'Ọlọ́run máa ṣáà dáríjì ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ bàbá Waziri ni mo tún padà sí, torí mo tún padà tún gbọ́ àwọn tips ẹ̀ gbọ́, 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 gbọ́. Mo dẹ̀ fẹ́ fi ọgbọ́n ọlọ́gbọ́n, mo fẹ́ fi ṣe ọgbọ́n nínú ohun tí mo fẹ́ sọ ní àsìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ pè mí lórí kíní tape yẹn. Ó jẹ́ ìdùnnú fọ́pọ̀lọpọ̀. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún wọn. Àwọn nǹkan míì tí mi ò tiẹ̀ mọ̀ nípa bàbá yẹn, mo tún padà wá mọ̀ wọ́n dáadáa. Ló fẹ́ mú mi sọ àwọn nǹkan tí mò ń sọ yìí. Èmi kàn fẹ́ rọ̀ wọ́n ni wípé kí wọ́n dákun, kí wọ́n sáré, kán gbìyànjú, kán gbìyànjú láti pé wọ́n ṣiṣẹ́ àtúbọ̀tán tí wọ́n fi ní àtúbọ̀tán tí ó dáa. Èmi gan mo ń sọ fúnra mi pé kí n ṣọ́ra pẹ̀lú gbogbo ohun tí mo bá ń ṣe torí pé kí èmi náà kí n lè bá ní àtúbọ̀tán tó dáa. Lórí ìrìnàjò eléyìí, ẹ ṣẹ́ èpè, ẹ bú èébú, ẹ ṣe gbogbo ẹ̀, k'Ọlọ́run bá kó dá mi lẹ́jọ́ gẹ́gẹ́ bí àníyàn mi sí ìrìnàjò yìí. Ọlọ́run kó dá mi lẹ́jọ́ gẹ́gẹ́ bí ìrìnàjò mi, bí àníyàn mi sórí ìrìnàjò yìí. Ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní kíákíá ni. Kì í ṣe pé mo fẹ́ kó pẹ́ jù lọ títí tí láti pé k'Ọlọ́run bá kó ṣe ìdájọ́ náà lórí rẹ̀. So kí ni mo fẹ́ fà jáde ni pé, àkọ́kọ́ ni pé mo fẹ́ kẹ́ lọ rí mọ nǹkan tí àwọn pé death on arrival. Kí ni ìmọ̀ràn tí àwọn bàbá yìí tán dé tán sọ̀rọ̀ lórí kíní. Mo lérò wípé bóyá ní Ìbàdàn wọ́n ti ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé àsóyè Ìwó náà làwọn náà jẹ́. Àwọn ká jí láàárọ̀ kùtùkùtù ká kàn ronú wípé ẹ fi lágbájá joyè lórí ẹ̀sìn. Torí pé bóyá wọ́n fi pé ká kéwú kọ́ èdè lẹ́kọ́, ìwà àti ṣeṣí àti tẹ̀lé nǹkan tí ẹ ké là ń pè ní àfà. Gbogbo ẹni tó bá kéwú, tó bá lò ń lòkulò, èdè lọ́lọ́ rí kọ́, kò kẹ́sìn. That is the truth of the matter. Ẹnìkan bi mí léèrè pé ṣé ènìyàn kan ṣoṣo lè dájọ́ tó wà nílẹ̀ yìí ni? Mo láwọn tó gbogbo àwọn tó ń dá sọ̀rọ̀ yìí, kò sẹ́ni kankan tí ò lè dá ẹjọ́ lórí nǹkan tó wà nílẹ̀ yìí. It's a simple arithmetic. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tó nǹkan tá à ń yọ àdá sí, tá à ń bínú, tá à ń jà lé lórí wa láì kò tó nǹkan tó tó bẹ́ẹ̀. Ẹ̀yin wá ń sọ, àwọn kan náà tó lọ rí gbé pépà kan jáde lẹ́nu ọjọ́ méjì yìí, but kó tó di pé lẹ́nu àná wọ́n print jáde àwọn Bacon Ògbómọ̀ṣọ́ Bacon àbí wọ́n ṣe pera wọn, wọ́n ń fojú forí pa wọ́n kálẹ̀ káàkiri àwọn ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè tí wọ́n ní látúbọ̀tán tó dáa. Tẹ́ ẹ bá ṣe ọmọ àlè yẹn jáde bí èmi Zubair Muhammed Taofeek ti ń jáde pé èmi ni mò ń sọ ọ̀rọ̀. Tọ́rọ̀ yín bá dá yín lójú, ẹ jáde ní kẹ́ pé ọ̀rọ̀ tẹ́yin ń kọ yìí o, èmi ni mò ń kọ ọ̀rọ̀ yìí jáde, kẹ́ kọ́ jáde kẹ́ pé ẹ̀yin lẹ ń kọ ọ̀rọ̀ yìí, àtúbọ̀tán yín ò ní dáa. Torí àtúbọ̀tán alábòsí ò kí ń dáa. Tẹ́ ń forí pamọ́, fojú pamọ́ láti máa fi bú ọba búlù ṣe gbogbo ẹ̀ kò ní, ẹ ò, yóò lẹ́yìn, ẹ ò ní látúbọ̀tán tó dáa. Àyàfi tẹ́ bá jáde tẹ́ bá sọ pé èmi ni mo jẹ́ ẹgbẹ́ báyìí o, orúkọ mi ní jẹ́ báyìí, èmi ni mo sọ báyìí, ni mo sì kọ nǹkan báyìí tó jáde.
Àbúrò máa fojú pamọ́ láti fi mọ bí ìwọ máa lè ní wàláì ẹni látúbọ̀tán rí. Súnmọ́ bí láì lè láì láì láwa ẹ mọ̀ wá sẹ́yìn níbí rẹ̀. That's what I want you people to know. Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń ṣe ní ṣekúṣe báyìí. Okùn ẹbí, ọ̀rọ̀ ìlú lẹ́ ń ṣe báyìí, lẹ́rù pé ẹ lè rúlà. Wàláì tàláì ní rúlà. Tẹ́ ń bá ń bá báyìí lọ, àfi tẹ́ bá ṣẹ́rí padà, tẹ́ bá tó bá lọ́wọ́ Ọlọ́run tó kù, tẹ́ bá gbẹ́sẹ̀ yẹn síbi tó dáa. Bí tí mò ń lọ gangan ni pé bàbá Waziri, oyè tẹ́ jẹ́ lọ́dọ̀ ọba Ìwó ní ìlú Ìwó, Ọlọ́run ọba tí máa fi ní mọ̀nà yóò fi yín mọ̀nà lórí oyè náà. Ẹ disappoint mi gidi gan. Ẹ pé mi ò fi pamọ́ fún yín lánàá gbà mo sọ. Torójọ́ alákọ̀ọ́kọ́ tẹ́ ti dúró, tẹ́ ti bọ́ sórí Facebook, tẹ́ ti bọ́ sórí social media, bá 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 tẹ́ fi ẹni pápápápápápá ní tẹ́ kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ sọ fún wa pé àwẹ̀ ń bọ̀, táwẹ̀ bá dé bí ẹ̀ ṣe ń gbàwẹ̀ ní lásìkò zàká bá tó, básìkò tá à ń ṣe sàká ní, bí ẹ̀ ṣe ń ṣe, bí ẹ̀ ṣe ń ṣe, bí ẹ̀ ṣe ń pín ogún ní, bọ́kọ àti ìyàwó bá jà, irú nǹkan tí ẹ̀ máa fi ṣe ní, irú ẹ̀tọ́ ọkọ lórí ìyàwó, ẹ̀tọ́ ìyàwó lórí ọkọ, bó ṣe yẹ káwọn ọmọ ṣe, bó ṣe kó ẹ̀ rí nǹkan kan sọ, àwòrí fídíò yín irú rẹ̀ rí mi tẹ̀síìrì pẹ́ ń ṣe. Wọ́n wá débi kó Ògbómọ̀ṣọ́ wá ní problem náà lẹ́ àṣẹ wá jẹ́ ẹ̀ ká máa gbé kámẹ́rà síwájú yẹn, wá jókòó yẹn náà, ẹ wá ń wíra wà ní lódìlódì níjọ́ náà. Ẹ wá ń sọ̀rọ̀ gbàgbàgbà sáwọn ará Ògbómọ̀ṣọ́ bí ìgbà tó gbà lẹ́ni tó nímọ̀ l'Ògbómọ̀ṣọ́. Ibo lẹ fi ọgbọ́n eléyìí tẹ́ ń sọ ní ìsìn, ibo lẹ fi sí? But ẹ lè mọ̀ pé àwọn tẹ́ ń bá tayò l'Ógbómọ̀ṣọ́ wà láì tàlá gbọ́n jù yín lọ. Àwọn ta lẹ́yìn tẹ́ ń kó jọ, ẹ mọ̀ statement ẹ ṣe lórí kíní fídíò tẹ́ ṣe lánàá yẹn ni, èyí tí mo fi sọ̀rọ̀ lánàá, bí àjẹ tàbí jẹrin lẹ ṣe, ẹ mọ̀ statement ẹ sọ tí gbogbo ayé mú dání, tí wọ́n sọ fún mi lórí tún fídíò yẹn wò. Ẹ̀yin sọ pé tẹ̀yin bá dé, tẹ́ bá pé committee yẹn, èèyàn ṣẹ̀ wá lọ sílé àwọn ilé ayélujára, tẹ̀yin bá fẹ́ kí wọ́n ṣe ni wọ́n ó ṣe, ẹ̀ ṣẹ̀ wá fàlẹ̀ wọn lọ. Ẹ̀yin lẹ́ bí wọn ni àbẹ́yìn lẹ́ dá wọn? Ṣẹ́ bí ní ṣé bá lé inú ilé ní ibo lẹ ti fi tán kí wọ́n sọ pé tẹ̀yin bá sọ fún ẹ pé kí wọ́n ṣe ni wọ́n ó ṣe, láti ibo síbo, láti Ìwó sÓgbómọ̀ṣọ́? Ẹ á má dán wò, torí ẹ ti tẹ́ látòrí ọ̀rọ̀ nǹkan pátápátá. Wọ́n ti ń retí yín tọ́lọ́wọ́n bá mú yín kẹ́pẹ́ ń bọ̀ wá sÓgbómọ̀ṣọ́. Ẹ wá fẹ́ kanlẹ̀kùn nílé pẹ̀yìn ayélujára ti wá bá yín. Nígbà tó yẹ pé gbogbo tẹ́ mọ̀ ṣe kúnlẹ̀ náà, ọlọ́pàá ni gbogbo yín mọ̀ kó kálẹ̀ káàkiri nígbà táníyàn yín ọ̀dà. Ẹ mọ̀ bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ kẹ́pẹ́ ẹ̀yin lọ rí pé committee, ẹ pè lọ́tún, ẹ pè lósì, ẹ pè kíní, ẹ pè kíní, sówó yín lẹ fẹ́ fi pè wọ́n ni. Mo rò pé ìtẹ́ gbà tẹ́lẹ̀ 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 tẹ́ gbà yẹn ti ná tán, ẹ ti náwó yẹn tán ní ìsẹ̀yẹsẹ̀ tó fẹ́ tún owó mi gbà. Ẹ wá jáde, ẹ pè Sálàfí, ẹ pè Tìjàníà, ẹ pè kíní, gbogbo ẹni tẹ́lẹ̀ kírun, tẹ́lẹ̀ tẹ̀lé wọn kírun, gbogbo ẹni tí wọn lè tẹ́lẹ̀ ṣe dà wá fún, tẹ́lẹ̀ ṣe kíní, gbogbo wọn lẹ́lẹ́fẹ́ lọ rí pé ẹ tún lọ east, ẹ tún lọ south, ẹ tún lọ Ọ̀ṣun, ẹ tún lọ kíní lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Lórí kíní? Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ sọ nǹkan tó le tó bẹ́ẹ̀ tẹ́ ń fi wá àwọn èèyàn kálẹ̀ káàkiri nígbà tó yẹ kó owó náà lẹ́fẹ̀ẹ́ mọ́ wá kálẹ̀ káàkiri. Èyí tẹ́ gbà tọ́hún ẹ ti ná tán. Ẹ̀yin gan tọmọ tuntun tọmọ yẹn ń bá wí náà nu. Ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ níjànú, wọ́n fún mi, wọ́n fún mi, wọ́n fún mi, wọ́n fún mi, tẹ́ fi ń dẹrú àwọn olówó kalẹ̀. Ṣé báyìí pé wọ́n fún mi, wọ́n fún mi, tẹ́ fi ń dẹrú àwọn olówó kalẹ̀? Ẹni tó bá jọmọ kéwìn, tó bá fẹ́ jáde, tó bá fẹ́ bú mi, mi pé kọ́ mọ́ bú mi, àmọ́ yóò jẹ́ ojú tì fọmọ kéwìn kan tó bá jáde láti pé kókùn fẹ́ mọ defend irú nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ mọ iye ìwà tẹ́ ti wù tó jẹ́ pé ó fọ ojú tì fáwọn tó jọmọ kéwìn tán dáwọ́ bojú láàrin mùdírù àti brọ́dà rẹ̀. Ẹ ò ṣe àtúnṣe láàrin àwọn méjèèjì, kẹ́ mú kínní kẹ́ bá sọ̀rọ̀, kẹ́ mú kejì kẹ́ bá sọ̀rọ̀. Ẹ bẹ̀rẹ̀ sí mọ́ take side tí gbogbo ayé fi mọ̀ yín pẹ̀ ń take side. The same thing náà lẹ ṣe pẹ̀lú ọmọ lásán, ọmọ lásán lẹ pè ní, ọmọ lásán lẹ pè ní tẹ́lẹ̀ ẹ ń fira yín jọjọ yín pé tẹ́ ń pè ní mufti. Ẹ ò rí náà rí àbí tí yín di, ẹ ò rí náà tí yín di, ojú yín fọ́. Nígbà tí wọ́n wá sÓgbómọ̀ṣọ́, tí wọ́n á ń bèbú l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n sọ pé sultan, sultan, sultan ní Yunusa. Ẹ sọ sultan ní Yorùbá náà, kí ni wọ́n ń pè ní sultan? Yẹn pé àfi kí kábíyèsí ọmọ gbàṣẹ lọ́wọ́ rẹ̀. Ẹ ò rí nígbà náà, ẹ rí dáwà ṣe nígbà náà wípé nǹkan tó ń ṣe yìí kò dáa, wọ́n fẹ́ fi bẹ̀sìn jẹ́ ni. Yẹn mọ́ fagídí fi gbà nǹkan lọ́wọ́ èèyàn ni. Ṣé bẹ́ẹ̀ ṣe dáwà inú bẹ́ẹ̀ ṣe fi convince èèyàn láti pé kẹ́nikẹ́yìn kó fi di mùsùlùmí nìyẹn?
Ẹ tún dé ńgbà náà, and tó ṣe surprise mi jù, tó ibi tẹ́ gbé ti jábọ̀ gidi gan, tó surprise mi jù ni pé àwọn mùsùlùmí sí mùsùlùmí, ọ̀rọ̀ ara wọn ò yéra wọn. Kìrìsìtẹ́nì wá dé nítorí pé kẹ́ ẹ mọ̀ bá àjà wọ́, jókòó bì kọ́ ọmọ ṣe ebi tó léyìn ṣe lòun náà fẹ́ ṣe, jókòó síbi kí wọ́n náà kọ́ ọmọ ṣe, kọ́ mọ́ bá fàjà. Ṣé kò lè fàjà? Jókòó bí kọ́ ọmọ ṣe, ẹ̀yin náà mọ̀ ṣe tiyín títí tá a fi yanjú nǹkan tó wà nílẹ̀. Ẹ tún gbógun tì í, ẹ tún dìde, ẹ tún gbógun tì í. Wọ́n tún fẹ́ kírun yídì, ẹ tún wá ṣe nínú àwẹ̀. Wàláì kàfàrà mu yẹn lórí ẹ lórí túbọ̀ wájú Ọlọ́run nínú àwẹ̀. Ẹ tún pé gbogbo àwọn èèyàn ká máa bọ̀ wá sí Ìbàdàn, gbogbo àwọn lóyè Ògbómọ̀ṣọ́ nínú ẹ̀sìn, gbogbo wọn lẹ́pẹ́ ní ká máa bọ̀ wá báyìí nìbàdàn. Wọ́n dé Ìbàdàn lórí conclude bí wọn ò gbọ́dọ̀ kírun. Ẹ wo statement yẹn, how heavy it is. Tí èpè wọn wà lójú ogun, wọn ò gbọ́dọ̀ kírun. Wọ́n tún wá lórí kó àwọn ọlọ́pàá síbi tágbè tí lórí kírun. Èmi yìí yarí níjọ́ náà, mo lákírun. Wàláì, mo ti fi ẹ̀mí mi lẹ̀ fúnjọ́ náà. Bí nǹkan tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀, tó ti gbogbo ọlọ́pàá àti nǹkan kan tó bá kú síbẹ̀, tẹ́mi mi ò bá bọ́ síbẹ̀, yóò bọ́ síbẹ̀ ni. Màá sì mọ̀ pé mo lọ síbẹ̀, mo lọ rí kírun, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ mi. Síbẹ̀síbẹ̀, ọ̀rọ̀ yín jọ́nà, decision yín tẹ́ take ní Ìbàdàn nígbà náà, Ọlọ́run ní máa gbẹ̀mí èèyàn, yìí sì máa rìn pẹ̀lú sábàbí. Ọ̀rọ̀ tí ń jẹ́ sábàbí tá a fi lose ọ̀kan nínú ọmọ wa tájọ ṣiṣẹ́ yìí dì ń bẹ̀ yẹn. Jẹ́ pé ọ̀rọ̀ yẹn shock ẹ̀, ó ní BP tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ yẹn shock ẹ̀ nínú àwẹ̀. Ẹ mọ yí mi lé lórí. Akírun yìí dì lójú rẹ̀ nítòótọ́, but shock kìíní yẹn ò tí kú lára rẹ̀. You know what it takes láti have shock? Téèyàn bá tiẹ̀ ní, tí ó bá ní BP, tó bá ní shock gan yẹn, mọ bí ṣe máa rí láàrin yẹn láàrin ijọ́ 2, ijọ́ 3. Alẹ́ ẹjọ́ náà ló jáde láyé. Lórí ìrìn àjò yìí náà ni, lórí àwọn decision burúkú tẹ́ ń bá kálẹ̀ káàkiri. Ẹ wá dé ẹlẹ́fẹ́ mọ̀ pé committee, committee yìí, committee yìí, committee òṣìwò lẹ́ ń bá kálẹ̀ káàkiri? Àwọn ilé ìwòlẹ́ lọ́ọ́ rí sàkálẹ̀ káàkiri. Sásìkò sàrà tó ní lẹ́fẹ́ jókòó, lẹ́fẹ́ ṣe sàrà tó kẹ́ dojú bo, kẹ́ fọ́, kẹ́ dọ́ bo bójú náà. Kí lẹ́ ń ké nu tíra? Kí lẹ́ mú káàkiri nu tíra? Simple, a very, very, very logical, simple arithmetic. That was what we started with. I will make sure nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ní sísọ tó fi débi tó dé yìí, bẹ̀rẹ̀ látòrí lẹ́tà alákọ̀ọ́kọ́ tó fi dórí àyímọ̀, tó fi dé decision àyímọ̀ tí wọ́n take lórí ọ̀rọ̀ yìí, tó fi lọ rí tender ẹ̀ sọ́dọ̀ Ṣọ̀ún Council, tó fi di pé ó fi wá padà wá lọ rí pé Ṣọ̀ún Council lẹ́jọ́. Màá follow trend kí n trend kí ni ẹ̀ láti pé kí n gba gbogbo àwọn tó jí tí ìwé wọn bá jáde mọ́ wà lọ́wọ́ mi. Màá ṣe gbogbo ẹ̀ ní PDF lọ́tọ̀ọ̀tọ̀, màá fún gbogbo ayé kí gbogbo ayé kó rí wò. Yàtọ̀ sí èyí tó fi pe kábíyèsí lẹ́jọ́, I will still go for all these tapes, I will get all these papers between today, tomorrow. Tí mo bá tún wá ṣe any tape, máa jẹ́ kí gbogbo yín kẹ́ ẹ̀ mọ̀. Títọ́lọ́ tèmi wà ready, nǹkan PDF tèmi wà ready. I can disburse it to everybody kẹ́ ẹ rí nǹkan tí mo kọ nígbà náà, ìgbà tí mo ti rábòsí tó wà nídìí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ rí nǹkan tí mo kọ, tí àwọn League of Imam and Alfas tí mo kọ sí wọn. Ibi tí làákàyè tí yín kúrú sí nìyẹn. Ẹ ṣe mọ̀ kàn déédéé já sí títì ni. I saw a wrong thing coming up. Àwọn náà invite mi sáàrin ara wọn. Mo dẹ̀ lọ, mo dẹ̀ rí pé this is wrong thing. Ẹ̀yin tá a gbẹ́sìn lé lọ́wọ́, kí lè fẹ́ mọ̀ ṣe yìí? Ẹ má ba ẹ̀sìn jẹ́ fún wa. Even in that my write up, tẹ́ bá lọ rí èwo ìkìlọ̀ ni mo ní, we should be very careful. We have lost our imam. The whole world, a ò ní imam l'Ógbómọ̀ṣọ́ báyìí báyìí o. Gbogbo ojú àgbáyé nísìnyí yóò mọ̀ wo how are we going to make selection of our imam, torí pé gbogbo ayé mọ̀ wá lẹ́lẹ́sìn. Kí ló jẹ́ ká pé gbogbo ayé ọmọ mọ̀ wá lẹ́lẹ́sìn? Ìní ìtumọ̀ ọ̀rọ̀ tí mo ti sọ sínú àwọn tape bíi méjì kan sẹ́yìn, torí pé wọ́n rí wa wípé 85% of àwọn tó ti fi ìmáàmù jẹ nílùú Ògbómọ̀ṣọ́, oníṣẹ̀ṣe ni wọ́n, ẹlẹ́sìn kejì ni wọ́n, wọ́n ṣe mùsùlùmí. And báwo la ṣe rọ́ọ̀lẹ̀ tá a fi live in peace for all these donkey years from 1818 to date, kó tó di pé wá gbé lórí burúkú ìkìlẹ̀ wa lé wa lórí? So attention bẹ́ẹ̀ lára ọ̀pọ̀lọpọ̀ pé àwọn ẹni Ọlọ́run ìlú yìí, wọ́n nígbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run, kálukú ń ṣe tiẹ̀ tí kò sí láburú. That is it. Kan tó gbọ́mọ yìí wá, mo ti àsọ̀lẹ̀ ti wà nínú lẹ́tà yẹn. After this step, mo ní PDF rẹ̀ lọ́wọ́ láìsí pé máa edit ẹ̀, àti àwọn recommendations tí mo give, àwọn ìmọ̀ràn tí mo mú wá, n tí mo discover pẹ̀lú nǹkan tó ń ṣe, gbogbo rẹ̀ ó wà nínú ẹ̀ tí àwọn àyè máa fi wò ó wà nílẹ̀.
Possibly, mo bá ráyè, mo tún lè mo tún I can request from the secretary àyímọ̀ l'Ógbómọ̀ṣọ́ kí wọ́n fún mi ní judgement wọn gbà náà. Kì í ṣe judgement, ó dàbí just in terms of judgement ni, but suggestion ni wọ́n mú wá láti pé tó bá yẹ kó bá wá láàrin ara wọn, èyí tán fẹ́ ṣe náà nìyẹn pé lẹ́lọ́ lórí yanjú rẹ̀. I thank God pé torí àwọn tán fi torí rẹ̀ lórí pọlọ́pàá ńgbà náà tán fi kó wa, àwọn tá a ní ká wá jẹ́rìí pé sọmọ lẹ́yìn ni àbí sọmọ lẹ́yìn nígbà náà. Ọjọ́ tó yẹ káwọn gangan kọ́ wá ẹjọ́ náà fọlọ́pàá náà múwèé wá látọ̀dọ̀ àwọn ọlọ́pàá pé wọ́n wá wọn police station tí wọ́n kó wá káàkiri. Lónìí ńkọ́, gbogbo àwọn yẹn ló ti wà pẹ̀lú wa, gbogbo àwọn yẹn ló ti wà pẹ̀lú wa, torí pé wọ́n ti fi jújù bò wọ́n lójú ńgbà náà. Àwọn tán fẹ́ gba nǹkan ti gba nǹkan nínú gbogbo wọn, ti gba, wọn ti ná tán. And gbogbo àwọn tá à ń wí yìí, kẹ́ máa ń rò pé ẹ̀yà Ayílára pín sí mẹ́fà, kò pín fẹ́ ọ̀pọ̀. 85% of àwọn tá à ń wí yẹn nígbà náà wí yẹn sọmọ nínú ilé yẹn pàápàá. Ọmọ obìnrin lòmíì nínú wọn, omi ọmọ ẹrú dẹ omi míì, ẹlòmíì ọmọ wa gbélé wa jókòó tì mí ni wọ́n ń lọ rí gang up lórí ọmọ oní nǹkan. Àwọn wa bá mi gbé wa lọ rí gang up lórí oní nǹkan. Wọ́n lọ rí gbéyàn wa lóde lóde, wọ́n wá jókòó lé wọn lórí. Àwọn náà wọ́n tó ń fọlọ́pàá tó fi kó gbogbo wa nígbà náà, tájọ lọ rí tán lọ rí liars pẹ̀lú wọn, tó fi ní kán mọ́ mú ọlọ́pàá kan máa mú wa. And I warn nínú àwọn lẹ́tà mo ní lọ́ọ́ rí sọ́ra o, tí ẹ ò bá sọ́ra, gbogbo àgbáyé náà padà bá gbọ́rọ̀ yìí. Ah, Ọlọ́run, astaghfirullah azim, astaghfirullah azim, astaghfirullah. Kì í ṣe pé aláṣọṣẹ ni mí. Mo bẹ̀ Ọlọ́run bá ṣàforíjì fún mi pé mo wí bẹ́ẹ̀, ó padà rí bẹ́ẹ̀. Yẹn wà very careful pé tẹ́ ò bá sọ́ra, ní tẹ́ ń ṣe yìí yóò kù ní level wa l'Ógbómọ̀ṣọ́, yóò di ti gbogbo àgbáyé wa. I foresee it. Mo gbé 33 years in the north. I know what these people can do. Náà wọ́n fẹ́ gbà nǹkan lọ́wọ́ yín, ọ̀nà tá fi máa gbà wọlé mọ́ yín lára. No, you need to meet Yunusa one on one. Kẹ́yìn pẹ̀lú Yunusa kẹjọ wà nínú yàrá, tẹ́ bá jọ jókòó báyìí, omi ọmọ bọ́ lójú yín tẹ́ mọ̀ fi ṣàánú Yunusa. How simple and quiet he is. Ó mú ìwà yẹn, ó di sínú ikùn rẹ̀ bó bó. Àwọn máa lọ, kò sí tó ṣe é, wọ́n tó wá kánrin mọ́ lápá. Òun ò tiẹ̀ ní problem náà, kò ní problem. Àwọn Ògbómọ̀ṣọ́ gan àmọ́ problem wa, ẹ̀yin tẹ́ wà níta gan mọ́ problem wa. Ẹ̀yin ni mò ń bá wí, waziri àbí wọ́kìlì àbí kí ni wọ́n pè é ti mùsùlùmí. Kí ni report yín tó bẹ? Ẹ̀yin gan lẹ́fẹ̀ẹ́ náà ara yín sọ nínú tape tẹ́ sọ wípé ẹ̀yin náà wá sÓgbómọ̀ṣọ́, ẹ̀rí gbàgbà, ẹ̀rí làgbà. Kí ni report ìjọ náà? Kí ló mú jáde tẹ́ ẹ̀ bá ṣe àbòsí? Àbí sọ owó tọ̀hún tẹ́ ẹ gbà tẹ́ fi lọ tẹ́ fi bọ̀ ẹ́, ó ti blow off ni ẹ? Àbí tí ẹ bá ṣe bẹ́ẹ̀, oògùn yín láti yọ tẹ̀ ń ṣe wàhálà bọ̀, ẹ wá dé tàìdé wá ní problem wà l'Ógbómọ̀ṣọ́, ẹ wá ní lẹ́yìn fi kóra yín sínú mọ́tò, lẹ́yìn fi ń lọ, lẹ́yìn fi ń jẹun, lẹ́yìn fi ń lọ láti wá ṣe investigation. You must have somebody who bankroll it. Àwọn ta ló bankroll kìíní yẹn láti pé kí a máa ṣe investigation yẹn? Ta lè ń ṣiṣẹ́ fún? Ẹ̀ ń ṣiṣẹ́ fún wàbí ló yẹ ká máa pè é ní wọ̀kìlì, ló pé ká máa pè é ní wọ̀zírì, ló pé gbogbo orúkọ tí pé orúkọ Yorùbá ọ̀tí ẹ̀ mọ̀. Ẹ̀ wọ́n lọ lè ṣiṣẹ́ fún àwọn Fúlàní jihadist gẹ́gẹ́ bí Olúwo lónìí yóò pọ̀ ba lòun, tó bá lóyà yóò pè òun sọba, yóò pè emir lòun, yóò máa change ẹ̀ láti lè bá suit àwọn okò rẹ̀ ti jẹ́ àwọn godfathers rẹ̀ tí wọ́n fún wọn lówó láti pé kán máa ṣe nǹkan tó ń ṣe. Factory wo lolúwo ni? Company wo ni gbé kálẹ̀ káàkiri? Do you see the way he spent? I'm not going there torí ìjọ tó ti kọjá ààyè rẹ̀. Mo ti sọ mo fẹ́ sọ, mo mẹ́nu kúrò ń bẹ̀. Abdulrasheed, mo mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ rẹ̀. Wàláì, mo mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ rẹ̀. I don't have your time. I think and I want to believe, ọjọ́ tí mo ti sọ pé tí mo bá ti lè gbọ́ ọmọ lásán tó bá ti lè sọ̀rọ̀, tó bá fi lè jáde, I will blast him ever than you can ever think of. Àmọ́ I still give him one big warning: kọ́mọ wọ̀lú Ògbómọ̀ṣọ́ láti wá húrú wa tó wù. Kèé ṣe òun nìkan, àtàwọn yòókù tán ti wá fẹnu kọ́ l'Ógbómọ̀ṣọ́. Ojú ti là nísìnyí, ara ń kan everybody. Don't try it, lórí àti discover pé kìí ṣe pé ẹ wá sọ̀rọ̀ náà níbí, ẹ wá plant àwọn kan, ẹ wá ṣe plant fún wọn kalẹ̀ ni pé ìwọ ló wá ṣe báyìí, ìwọ wá ṣe báyìí, ìwọ wá ṣe báyìí, lè wá ṣe pẹ̀lú wa l'Ógbómọ̀ṣọ́. What did you say at that time nígbà tí ẹ pẹ́ ọ̀rọ̀ yìí jáde? Kí ni judgement yín?
Níbo ló parí sí? Ẹ dákun tó lẹ ká ọyìn báyìí sókè sọ́dọ̀ Ọlọ́run ọba, kẹ́ sọ pé irú nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú irú ọmọ yìí, kọ́ lọ́ba kó ṣe bẹ́ẹ̀ sọ́dọ̀ títí yín, kó ṣe sínú ìdílé yín. Kẹ́ wá fọwọ́ sùúrù nǹkan kẹ̀kẹ́ pẹ́lẹ́ fi jẹ́ kẹ́ kó parí síbẹ̀. Stop fooling us. A ò gọ̀ débẹ̀ o. My God, Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run ọba yóò bá wa lọ́rẹ̀ ẹ̀mí tó pọ̀. Very, very intelligent and very, very patient. Ah, èmi ò tiẹ̀ mọ̀ pé sùúrù, mi mọ̀ pé sùúrù burú tó báyìí, pé ó mú ju abẹ lọ, pé sùúrù mú ju abẹ lọ. Ẹ wo sùúrù tí kábíyèsí ni. You blast him here and there, here and there, dúró ẹ kò láṣẹ lẹ́nu ni, kò ṣe kínní ni, kò ṣe kínní ni. Gbogbo ń tàn wí pátápátá ń tẹ̀yìn fi ń wo pé kò láṣẹ lẹ́nu, ó kó kínní ọ̀hún, ó tún kó fẹ́yìn mùsùlùmí ni. Are you not ashamed? Kábíyèsí kó gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ó kọ́kọ́ kó fẹ́yìn mùsùlùmí, ẹ̀yin so kọ́ làgbà nílùú Ògbómọ̀ṣọ́, ó kó lé yín lọ́wọ́. Ẹ fara yín wọlé kúrúrú. Ẹ tún ṣe tán, yín náà ti rí pé ẹ ti bàjẹ́ nílé, ẹ ò rí yẹn pè mọ́. Wọ́n tún lọ síta, ẹ tún lọ rí fọ̀rọ̀ sùn níta pé àwọn olórí ẹ̀sìn nìyí. Ẹ tún lọ rí fi sùn, wọ́n tún sọ kiriri, wọ́n tún padà gbé wá. Ẹ tún sáré lọ sí Sókótó nígbà nínú àwọn alágbára inú lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ tún kó wọn wá, ẹ tún lọ híhà híhà, àwọn kan ní ó wọlé, àwọn kan ní ò ní wọlé, àwọn kan ní wọ́n sọ̀rọ̀, àwọn kan ní wọ́n sọ̀rọ̀. Gbogbo tẹ́ ẹ sọ náà ní lọ́wọ́ wa yìí kò tán bí. Gbogbo tẹ́ ẹ sọ ní lọ́wọ́ wa yìí, kí ló padà já sí? Ojú títì, kò ṣe sọ fáwọn èèyàn níta. Ọmọ tó jáde tó ń sọ̀rọ̀ ní ìsìn tó ń sọ pé kábíyèsí ló ní mọ́sálásí, kábíyèsí ló nílùú ọba, ló nílùú ọba tó sì kiri ẹ̀ mọ́ tó sọ sí wa bí àwọn alábòsí, ojú tì wọ́n o, wọ́n lọ wọ́n dé o, ẹ̀rí nǹkan bó ti ṣe rí mọ́sẹ̀ bọ̀, wọ́n ṣe pé wọn ò jíṣẹ́ bàbá onírú kẹtẹ́ tí nínú ìgbà kẹtẹ́ tó ṣe kíní tó ṣe kíní tó bẹ́ẹ̀ bú tẹ́ ń pàtẹ́wọ́, àwọn tẹ́ ń fún lówó, tẹ́ ń sponsor wọn pé ká máa bu wa kálẹ̀ káàkiri, wípé ká máa give fake report. At the end of the day, the National Supreme Council for Islamic Affairs, wọn ò láṣẹ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. No, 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 wọn ò láṣẹ. Tí wọ́n bá láṣẹ ni, irú nǹkan tó ṣẹlẹ̀ ní Kánò, ẹni tó sọ̀rọ̀ tó bú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n gbé, wọ́n ṣe case ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún wọ́n fi bá dé nǹkan bí ọdún 4 tán fi padà dájọ́ lé lórí. Kí ni impact wo ni Sokoto ṣe lórí ẹ̀ tàbí Supreme Council for Islamic Affairs? Even ní north nìyẹn o. Ẹ tún gbé yìí, ẹ tún lọ rí bá wọn. Ìgbà táwọn náà parí rẹ̀ ńkọ́? Wọ́n láwọn fún ìdílé àti Yunusa, àwọn fún wọn ní 4 weeks láti pé kán lọ rí parí ọ̀rọ̀ láàrin ìdílé wọn, ká padà wá bá wọn ibi táwọn parí rẹ̀ sí nìyí. Àmọ́ kán dákun, kán mọ̀ fi kíní yẹn ba ìdílé jẹ́. Láàrin 4 weeks yẹn tán ni wọ́n fún wọn, láàrin 4 weeks yẹn sísìn, Yunusa fẹnu kọ, kò fẹnu kọ, ó ti fẹnu kọ, ó ti tó ẹ̀ márùn àbí ẹ̀mẹ́fà. Gbogbo ọjọ́ tó bá yẹ pé Yunusa fi jáde tó fi gbé microphone báyìí ń lọ fẹnu kọ, yóò fẹnu kọ. Àwọn tó láyè òun ní fi sílẹ̀, àwọn kan wo báyìí ni. Àwọn tó tí ẹ bá ṣe pé torí pé a ò lè ní sùúrù tó ni, tó bá lọ lè ní sùúrù débi ká pè ní sùúrù ni, wàláì tàláì, gbogbo àwọn godfathers rẹ̀ bẹ́ẹ̀ ṣe rẹ̀ ni tí wọ́n mọ̀ ya wèrè, bẹ́ẹ̀ lẹ́mọ̀ rẹ̀ tí dúkìá rẹ̀ ọmọ bàjẹ́ títí tí tóun náà fi ya wèrè, torí lórí ogun ológun ni. But àwọn ẹ̀dá ara wa ni ò lè gbé. Wọ́n gbá ara wa lè gbé ni tẹ́ máwọn tán pariwo yìí, àwọn ọ̀fẹ́ mọ ibi tí wọ́n wà. N ò fi jẹ́ ká gbé wọn. Àní tape wọn kankan pé wọ́n bú wa, wọ́n gbé fọ́tò wa sí, wọ́n bú wa. Àní tape wa pé káwa náà mọ̀ ṣe báwọn yòókù ṣe ń fọlọ́pàá gbéra wọn kálẹ̀ káàkiri. A mọ̀ wípé àwa fi wọ́n sínú ṣáàgó Ọlọ́run ni, pé nígbà tí ìjìyà yẹn bá dé, bá wọn káànú. Wàláì, ìjìyà ti tọ́lọ́ ni, tó bá dé, ẹ bá wọn káànú gidi gan. Súnmọ́ bí láì lè zìlá ìní ní time fún yín láti pé mo fọlọ́pàá pẹ́ nìkankan nínú yín. No, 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 no. Defamation of character, go to the court. Ìní ní time rẹ̀ fún yín kí gbogbo nǹkan tẹ́ ṣe fún kó wà gla. Èwo ló tún fẹ́ wà glaring jẹ́ tán lọ rí gbé mi lẹ́kọ̀ọ́ lọ, tẹ́ ṣe fídíò tán fọwọ́ ẹnu ọwọ́ ẹ̀yìn ọwọ́ báyìí fi gbá mi lẹ́nu báyìí. In tó lè mú mi tó fi lè lo tape yẹn ní court ni pé if case is in court to involve me, màá lè mú defence jáde tó sì ṣàkóbá fáwọn ọlọ́pàá.
Ó ṣàkóbá fẹ́ni tó gbé mọ́tò wá, ó ṣàkóbá fẹ́ni tó ya fídíò, ó ṣàkóbá fẹ́ni tó gbé jáde nìkan. But if not, mo kàn mú jáde fún gbogbo àwọn MURIC, àwọn Akíntọ́lá wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ìrẹ́jẹ ń bẹ nínú ẹ̀sìn, ló jẹ́ kí n mú jáde pé ṣé mi yóò kí n ṣe mùsùlùmí tán fi wá fọwọ́ irú ọwọ́ báyìí, irú ọwọ́ báyìí tán fi gbá mi lójú. Ṣé à ń gbẹ̀bẹ̀ fún fọ́rẹ́sì nù? The same word tí mò ń ṣe náà ló ń padà ló tún lọ rè jáde lọ́dọ̀ Supreme Council for Islamic, National Supreme Council for Islamic Affairs. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, mi ò tó fún yín nímọ̀ràn, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ gbé ọ̀rọ̀ mi sórí tébù, ẹ fi hàn àwọn àfáà dáadáa, àti ti pásítọ̀ ni o, àti ti mùsùlùmí ni o, àti ti oníṣẹ̀ṣe tẹ́ ń ṣèjọba lé lórí nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀dá yòó tó bá sọ pé òun bá fẹ́ jẹ ọlá kan nílùú Ògbómọ̀ṣọ́, ẹ make sure pé ọlọ́ọ̀rí ṣe affidavit ní court, tọlọ́rí tọwọ́ bọ̀ báyìí, tó sọ fún gbogbo ayé wípé gbogbo ohun tí wọ́n bá ń ṣe ní ààfin nílànà ti tòun lòun wọ́n tẹ̀lé, òun ò ní ta kábíyèsí lẹ́nu. Kọ́kọ́kọ́ lọ́ọ́ ṣe affidavit náà, kó kọ́kọ́ fi hàn gbogbo ayé pé tíyín lòun ń ṣe. Ẹni tó bá ti ṣe tíyín, tìlú ló ń ṣe. Gbogbo ẹni tó bá sì wà involved nínú cases kan one way or the other, tó bá kọ lẹ́sẹ̀, yóò tún jáde lórí fídíò, lórí pépà, lórí kíní tí wọ́n sọ pé òun ò sí lábẹ́ ẹ̀dí ọ̀rọ̀ yìí o, ibi tóun wà ní. Tí wọ́n bá yẹrẹ padà discover pé òun bá wà lábẹ́ ẹ̀dí ọ̀rọ̀ yìí, kódà tó bá fún òun lóye kan, yọ òye kúrò, kí ìràn òun kọ́ mọ̀ jẹ́ òye mọ́. Kódà kó ṣe pé ẹni tí ń soyè lọ́wọ́ ni. Ìwọ lẹ́ ṣe tẹ́ ń dà lúrú fún wa. Ẹ wà nínú ààfin, ń jókòó pẹ̀lú kábíyèsí, ẹ sì tún wà ń tẹ, ẹ sì tún sponsor àwọn kan níta pé kán máa dà lúrú, ń pé kí kábíyèsí kọ́ mọ̀ rí ṣe, ń pé kí kábíyèsí ọmọ rí ṣe. Kábíyèsí, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ káwọn olóyè yẹn lọ rè ṣe affidavit kan, lọ rè ṣe affidavit pé tán bá bá àwọn nídìí ọ̀tẹ̀ ìlú, torí ẹni tó bá gbógun tí ọ̀tẹ̀ ìlú nìkan, lọ rè ṣe affidavit kan, ṣe báyìí, kan lè fi hàn gbogbo ayé, kí wọ́n present ẹ̀, kẹ́ wá ní kẹ́ ní copy kọ̀ọ̀kan, kẹ́ copy gbogbo affidavit wọn, kẹ́ ní pẹ̀lú passport wọn, kẹ́ gbé sínú sáàfin, sínú archive ààfin. Ìjọ tẹnìkan bá ti lè kọjá yìí rẹ báyìí, kẹ́ mú àga rẹ báyìí, kẹ́ sọ síta ní gbogbo ojú gbogbo ayé, kan da pẹtrólù, kan sáná lù, kẹ́kẹ́ pé sọlóye láàfin mọ́, torí ó ti contradict òfin ìlú, ó ti go against òfin ìlú. Táwọn ẹlòmíì ò fi wá jáde, táwọn ọmọ ọmọ jáde látàbẹ́ inú ilé wọn tí wọ́n mọ̀ bú kábíyèsí nílùú. Baálé àdúgbò kan wà lórí ìjókòó, ọmọ inú ilé rẹ̀, ọmọ àdúgbò rẹ̀ wà jáde, yóò mọ̀ bú kábíyèsí ìlú lórí ọ̀rọ̀ tí ó kan kábíyèsí. Kí ni kábíyèsí tó sọ jù? In tí mo ti ń sọ bọ̀ ní kábíyèsí náà tó padà sọ. In tí kábíyèsí náà padà sọ, òun náà ni ibi tán lọ lókè lọ sọ. Èyí tí gbogbo wa yìí náà ti ń sọ ìní wàkílù àbí nǹkan kan tẹ́ pera yín níwò ilẹ̀ ẹ̀ lè sọ nìbàdàn, tẹ́fẹ́ sọ pé káwọn èèyàn mọ́ kí irun, ẹni kí àwọn èèyàn máa sin lọ́hùn, ká máa kírun, àfi dandan lẹ́yìn ẹnìkan. Ẹ wá dé ní ìṣẹ̀fẹ̀, ẹ má wulẹ̀ èmi tí ẹ wo kò lè ṣeé ṣe, kò lè work. Tabalẹ̀ mi ni mò ń dàrú náà, ẹ sọ pé mi náà mò ń dàrú. Ẹ jẹ́ kí ẹ jáde síta kémi pẹ̀lú yín. Gbogbo ẹni tó bá rò pé mi ni mò ń dàrú, I am challenging you to the whole world. Tó máa ń pè mí léṣu, ẹni tó bá lanu fún yín, tó bá sọ pé ṣù ni mi, ẹ pé ká pè mí, èmi lọ́jọ́ dúró báyìí, àjọ gbé kámẹ́rà lórí ara kí n mọ sọ tèmi, kóun náà mọ sọ títí ẹ̀. No, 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 no close door. Kò sí close door meeting kan pé ẹ sí AC fún wa ń bì, ẹ gbé omi sórí tébù fún akájọ mọ mú kọ́. Tó bá ṣe é ṣe gan, lè ṣe ní stadium. Ìwọ jáde wá sọ̀rọ̀, kámẹ́rà wà lórí rẹ̀. Tó bá sọ tiẹ̀ tán, lọ jókòó. Kélé náà jáde kán wá sọ tiẹ̀, kó lọ rè jókòó, kí gbogbo àgbáyé kó mọ́ bá wa wò. Kí lẹ́ ń sọ tẹ́ ń tilẹ̀kùn mọ́ rí fún? Èwo lẹ́ ń sọ tẹ́ ń lọ rè wo ẹ̀gẹ́ dùn ẹ̀ ń wéra wà ní kó àkẹ́bà lórí kinní lórí àbòsí tẹ́ mọ̀ pé ń rùn, wàhálà ẹ̀ ń rùn, torí wà burúkú tẹ́ ń wo ó ń rùn, ó ń rùn lé, ó ń dórun fún Islam lórí kí ló tó báyìí. Ẹ̀dẹ̀ fọ̀rọ̀ tí ó tó nǹkan kan, ẹ̀dẹ̀ fẹ́ fi dàlúrú, ẹ̀dẹ̀ fẹ́ fi bẹ̀sìn jẹ́, ẹ fi bẹ́bí jẹ́, ẹ fi bara jẹ́, balú jẹ́, dá gbogbo nǹkan nù. Bear with me, I'm so aggressive when it comes to the truth. Very, very aggressive when it comes to the truth. No, kí èmi, I don't have mercy for it. Ṣe díẹ̀ díẹ̀ kò sí lọ́rọ̀ mi if I see the truth.
So bear with me, take me the way I am or you leave me. I don't care, I don't care. Lórí òdodo tí màá sọ, tí màá jókòó lé lórí nìyẹn. Stop it. Ẹ má pè mí tí ní òṣì mọ́. Àwa gan ti advice kábíyèsí wa, kò lé anybody tó bá fẹ́ wọn kí ní lọ nínú ìlú, kó béèrè lọ́wọ́ wa. Á send the PDF sí ẹ, kà á kó wò ó, wo bí Yunusa ṣe gbàṣẹ, wo bó ṣe pè wọ́n lẹ́jọ́. A ò tún tí ì lọ síbi ìdílé ni, a ti ì lọ bí olè tọ́jà o. Ọ̀rọ̀ ẹyọ kan láti ti ń sọ bọ̀dì sí o. Gbogbo ẹ̀ tẹ̀ ń pariwo lórí YouTube kálẹ̀ káàkiri àti kìíní social media, ẹ ò tí a ò tí ì débi tó gbé ti jalè o. A ò tí ì débi tó gbé ti jalè o. Kì í ṣe pé yàtọ̀ sí pọ̀ jalè ibi tó dé yùn, a ò torí pé sẹ́rí olè tọ́jà débi tó dé yẹn, conspiracy wà ń bẹ̀. Tó bá yẹ pé a fẹ́ fi ọwọ́ òfin mú ni, wàláhì tàlá, ọ̀pọ̀lọpọ̀ nínú gbogbo àwọn tá à ń pè lágbà nílùú Ògbómọ̀ṣọ́ ni wọ́n lọ ẹ̀wọ̀n, wọ́n lọ sí ẹ̀wọ̀n. Ẹgbọ́n tó ń fún yín, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó conspire àtẹ̀mú Yunusa wà tẹ́fì lọ́wọ́ nù, wọ́n lọ sí ẹ̀wọ̀n torí conspiracy wà ń bẹ̀. Ẹ̀yin lẹ kọ́ wa lọ́gbọ́n tá a tún fi lọ rè kọ́ nǹkan mi nípa law nípa rẹ̀. Gbogbo bí tẹ́ ń tì wá lọ, ẹ lọ rí tí wọ́n mọ́lé àwọn tẹ́ ń mú wa lọ báná tó ń kọ́ wa ní nǹkan lẹ́yìn lórí, wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́. You shouldn't have done that now. You could have do like this. If it is true they've done this, you take this action. So all of them will be involved. They become conspirators and they will be charged to court. Ó ti jẹ́ káwọn náà lórí wo kí ni ẹ̀sùn tó wà fáwọn conspirators. If I really want to do something, látìgbà yìí má ti ṣe lórí gbogbo yín. If I really want to do, but I don't. Nígbà wọn wí ni pé ebi ló ń pa, kò ríṣẹ́ ṣe ni. Tí Yunusa bá lọ tán, kí ni ọmọ jẹ? Ọlọ́mọ̀gá o, ọlọ́mọ̀dá tó ẹ̀kọ́ lọ́n kì í ṣe pé lẹ́yìn lọ́mọ ń gbé. Yunusa ni mò ń jẹ tí mo fi débi tí mo dé. Ṣé ọ̀rọ̀ Yunusa ni mò ń jẹ tí mo fi débi tí mo wà yìí? Àbọ̀rọ̀ Yunusa mo fi train àwọn ọmọ mi? Yunusa mo fi fẹ́ mi sílé. I thank God there is a friend of mine tó pè mí 40 years, 44 years láti jọ ríra káyìn láti gbàtà jọ wà ní school. If I tell you I did not go to school, you just think I'm just saying it because I don't have freak for it. I don't have it. Kò sí freak kankan fún un. Ibi pẹ̀lú nǹkan tí mo ń sọ lẹ́nu yìí, ṣé kò yẹ kó tiẹ̀ mọ̀ pé no, this guy must be hiding something? Pẹ̀lú bí mo ṣe máa sọ̀rọ̀ yìí, is it not enough for you to know that this guy must be hiding something? Wọ́n ń pè ní prof, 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 prof mélòó? Before you read up your book, I've read it. Before you make any interpretation into it, I've made my own interpretation in my own little way. You know I managed my life before we met this journey. I registered my business since 1990. I registered my enterprises. Go and check it online. I registered since 1990. And I never stopped paying my tax. I know what it takes. Nínú voice note tẹ́mi, ọ̀rẹ́ mi tẹ́mi pẹ̀lú ẹjọ́ sọ̀rọ̀ tó yẹ pé àtijọ́ lọ sí school pẹ̀lú rẹ̀ ní Naraguta Grammar School. You know what I said? Naraguta Grammar School. Tájọ lọ. He was still reminding me, "Are you not Zubair? Are you not Taofik Busari? I know you are Taofik Busari." Mo ní, "Yes, that's my father's name. It's inside the room." But now I've carried the name of the family years back. I've carried the name of the family. After leaving the secondary school. My brothers, let me tell you the naked truth today. Tẹ́ ẹ bá tí mọ̀. Correspondent course, mo ṣe correspondent course online. Kì í ṣe pé online báyìí tí wọ́n máa fi ránṣẹ́ sí mi, tí wọ́n máa lọ rí gbà ní post office, PO Box 441, tí mo ṣe correspondent course ní UK. Ibrahim Mantu, Ibrahim Mantu, former deputy president, Senate president, he is my coursemate. I got the opportunity of going to UK for 5 years course. Pé UK gbé 3 years, 2 years yẹn máa san, but I don't have the money. Ara nǹkan tó múnú bí mi pẹ̀lú ìwé nù. Kò wá sí mi lórí pé I can go to any company to shoulder my journey to go there. After I come back, I come and serve the company láti cover courses mi tí mo lọ rí ṣe ní UK.
Èmi pẹ̀lú ẹ béèrè Ibrahim Mantu tó padà di senate president, tó vice senate president ní Nàìjíríà. Correspondent courses ló fi gbébi tó dé. Àjọṣe ni, àjọṣe ni. Okorocha, ẹ lọ rí béèrè lọ́wọ́ Okorocha nígbà tó fi wà ní nígbà tí Juladako High School tó fi wà ń bẹ̀, ẹ béèrè lọ́wọ́ Okorocha. He knows me. Ah, kò kàwé, kò kàwé. I don't want to get myself attached to anything academical. Wọ́n sọ pé mi ò mọ nǹkan kan o, mi ò mọ nǹkan kan o. You just take it as an opportunity. Ẹ láìláì ní tí ò mọ nǹkan kan, olódo. Just of recent nísìn ni mo ṣe course online, solution journalism mo ṣe. I can put the certificate online, Kerry. I'm still brushing myself. I'm still doing some one or two things online láti fi learn about what I don't know. I'm not a dependent. The situation on ground can make me look like one, but I struggle in my life. Kò wá jẹ́ pé táwọn ilé ìbàdí wọn á destroy ilé, destroy ilé. You think that's the end of the road? No, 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 it cannot be the end of the road. No, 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 it cannot be. Àyàfi tó bá jẹ́ pé àbòsí ni mo fi ń ṣe lókù. Àmọ́ tí n bá fàbòsí, Ọlọ́run gbé mi dìde, Ọlọ́run dojú tọ̀tá. What are we saying? Ẹ wà wọn fẹlẹ́ wọn fi frighten èèyàn. Ẹ bá ní nǹkan jẹ́, ẹ bẹ́lẹ̀ jẹ́, ẹ bẹ́lẹ̀ jẹ́, ẹ bẹ́lẹ̀ jẹ́. On what? No, is it not enough for you to know that this guy has something in hidden? I'm not taking myself to be something. I'm not taking myself to be something. If this went well for me, then I could have been the first, I could have been one of the first set of students ní Nurudeen Grammar School l'Ógbómọ̀ṣọ́. If this went well, one fine for me, I could have been one of the first set of our students ní NDLEA ní Kaduna. My uncle was in the army. Meanwhile, all this thing I'm telling you, I'm doing it on my own. I'm struggling, doing it on my own. Since that time, mo ti mọ nǹkan tí ń jíjẹ́ pains. Láti pé kí ìyá ọmọ jẹ ọmọ làkejì ni mo ti dúró pé I will stand for the right of that my friend. Ẹni tó bá wà lórí WhatsApp, mo lè send the voice note ẹ kẹ́ ẹ gbọ́ voice note. I was thinking it was ordinary person is calling me, I was recording him. Àwa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lọ́mọ wá enjoy rẹ̀. Oh, it now bring me the memory link. Ẹni tí mò ń wí yìí, ó àjọ dàgbà ni, ó mọ ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ dáadáa, fi gbogbo àjọ dàgbà ní Jos ni pẹ̀lú àwọn ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tí age bá wà láàrin wa as our senior brothers. So coming to agitate for my land does not mean I look stupid. Coming to agitate láti pé kílù mi kó bọ́ lọ́wọ́, kó bọ́ lọ́wọ́ ìyà, kó bọ́ lọ́wọ́ kìíní, does that mean I don't it does, that does not make me to be stupid. Say anything you want to say about me, but hold the truth. Are you not ashamed? Gbogbo nǹkan tẹ́lẹ̀ ní òun náà tẹ́lẹ̀ ń bá kálẹ̀ káàkiri, the same man tó sọ fún yín pé òun nothing lòun, àtowó yín, àtọ́lá yín, àtagbára yín, àtìpó yín, gbogbo rẹ̀ lẹ́ lọ́lẹ̀ bọ̀, lẹ́ lọ́lẹ̀ bọ̀. You still come back to what he is saying, that go back home. Kẹlọ́ọ̀rì yanjú rẹ̀. Tó bá pọ̀ mọ́ inú ilé ni ẹ mọ́ mú padà bọ̀ wá. Tí ẹ bá sọ mọ́ inú ilé, ṣe kọ́ mọ́ lọ. That is my judgement. Tó bá wu ìlú kan bùn lówó tó gbé àwọn olè tọ́jà, tó bá dẹ̀ wù wọ́n, kí ló charge ẹ lọ sí court? Because we don't want criminal charges on him. But ẹ̀ ń push wa débẹ̀, ẹ̀ wá ń lọ sọ pé ilé Ayélára, kí ilé Ayélára lọ sí court. Àwa tá àjẹ́ kí ilé Ayélára lọ sí court ni. I am one of those tó dúndùn pé ilé Ayélára ò ní lọ sí court, torí pé tí ilé Ayélára bá lọ sí court, opportunity tẹ̀ ń wá nìyẹn láti pé ẹ̀ mọ̀ extend ẹ̀, ẹ̀ mọ̀ extend ẹ̀, òní ẹ̀ ráyè, ọ̀la ẹ̀ ráyè. Wọ́n máa ṣe change lawyer yìí, wọ́n ṣe ń change judge yìí, wọ́n máa change eléyìí, wọ́n máa change eléyìí, ẹ mọ̀ fà lọ, ẹ mọ̀ fà lọ, ẹ mọ̀ náwó yín lọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lo mọ́sálásí, ẹ̀yin ọmọ rí mọ́sálásí lò lọ, ẹ̀yin ó sì máa ní mọ́ àwọn tí ò ní ó sì máa lọ́lẹ̀. Àwọn godfathers inú wọn sì máa dùn pé àwọn operate nílùú. Ẹ mọ̀ ní nǹkan fi hàn wọ́n pé you people have succeeded. Ẹ ò ní succeed. Ẹ ò ní ṣe kí ni? Ẹ ò ní ever succeed.
Bàbá Waziri, write it off. Wọ́n wulẹ̀ dára ẹ láàmú. Gbogbo àwọn tó máa wù pé fẹ́ kó jọ fún yín, pé ẹ fẹ́ wá wípé ẹ fẹ́ kó Ògbómọ̀ṣọ́ jọ, forget it. Mo pè é bàbá ni. I just give you that regard. You go tó bí mi, you are just like a senior brother. That is why tá bá ti gbé sórí scale, I am going to be 66. Mo ti tẹ̀sẹ̀ bọ́ 66. Ẹ bọ́ sórí kíní kẹ́ kó bàbá àgbà ya ẹ bàbá olórí burúkú. Ìwọ gan náà bó ṣe ní dàgbà nìyẹn. Mo bá yọ olórí burúkú, bàbá rẹ ṣe bí ọmọ olórí burúkú tó wá sórí line tó ń bú bàbá bàbá nìyẹn. Tó bá ti ní kò ní dáa fún mi, bí ó ṣe dáa fún bàbá rẹ tó bímọ ẹ̀ṣẹ̀, tó bímọ òṣì, tí ò mọ tí ń lọ, tó bọ́ sínú ìlú onílùú, tó bẹ̀rẹ̀ sí mọ bú wọn nìyẹn. Wàláhì, ìjẹun yẹn pé òun ò tí ì jẹun iyọ̀. Gbogbo ẹni tó bá ti pè mí lórí burúkú, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ọmọ tí ó bá mọ̀ bí ọmọ olórí burúkú, ọmọ ní ọmọ bí. Ẹni tó bá pè mí lólóṣì, bàbá tó bí bàbá rẹ̀ kò ní sinmi nínú sáré. Òun gangan fúnra ara rẹ̀, tí bàbá rẹ̀ ń bá ń bẹ láyé, kò ní jèrè rẹ̀, òun kò ní jèrè ara rẹ̀. Lórí kíni? Mi ò ṣẹ́, mi ò rò ẹ́, nǹkan kan ò pè mí pẹ̀lú rẹ̀ pọ̀. We are talking about our land tí kò kàn ẹ́. Wàá feel pé that is the place for you to come and talk to me and to be able to accuse me and abuse me. Gbogbo àárọ̀, wàláì, alamtara kẹfà máa mọ̀ sálẹ̀ yín lórí ni. Gbogbo ẹ̀ tẹ̀ ń bú mi, Ọlọ́run fún ní ìṣe ṣe nǹkan mi, Ọlọ́run fún mi lẹ́bùn kí n jókòó tẹ̀síbà, máa fi báyé yín jẹ́. Àfi tó bá ṣẹ̀yìn lókù. A ní ẹgbẹ́ sẹ́kọ̀ọ́ níbi àìdá, kẹfì lúwálẹ̀ lọ́rùn ilẹ̀ kárí dáadáa ṣe. No project is coming on the land. Ta ló fẹ́ wá jẹ́? Ta ló wá ṣe nǹkan l'Ógbómọ̀ṣọ́ nígbà tó bá gbé pé Ògbómọ̀ṣọ́ ní problem? Everybody is afraid that tomorrow there can be problem. Tomorrow, maybe tomorrow, maybe tomorrow, maybe tomorrow, maybe tomorrow there's going to be problem. Ẹ̀yin àfọ́nrán tẹ́tú gbé kálẹ̀ káàkiri, tẹ́tú lọ rí ké, tẹ́lọ kéèké kú, kẹ́tú dé, ẹ̀tún mọ̀ nǹkan tó yẹ kẹ́tú sọ. Gbogbo iná ti fún yín níwèé pé bí nǹkan ṣe lè ṣe, bí nǹkan ṣe ṣẹlẹ̀ ní ẹ ṣe unite, kẹ́ jókòó lára yẹn, kẹ́kọ̀ọ́ ẹgbọ́n náà. Ẹ gbàgbé ìwé tí kábíyèsí fún wa, à nídìí ẹ. Gbàgbé ìwé tẹ́lẹ̀ mú wa, ò nídìí ẹ. Jẹ́ ká gbé tíra síwájú wa, ẹ jẹ́ ká gbé Kúránì, ká gbàdí sí, ká gbé, ẹ jẹ́ ká wò ẹ bá fà ní wa, kí lè léyìí mú wa, kí lè léyìí mú wa, kí lè léyìí mú wa. Ẹ ò wá lè sọ. Ojú tì yín, ojú tì yín, ojú tì yín. Ẹ rí ìdájọ́ tẹ́ lè ṣe lójú ọ̀nà títẹ̀sìn lọ́rọ̀ tí ó tó nǹkan lórí ogun ológun. Àwọn èèyàn méjì ń jà lórí nǹkan ẹyọ kan. Èmi ni mo ní, èmi kọ́ ni mo ní. Ẹ rí bí define rẹ̀. Ẹ wá di pé ẹ wá ń pọ̀n síbí, ẹ wá ń set up committee lónìí, committee lọ́la, committee lónìí, committee lọ́la. Irú èmi nísìn, any moment from now, I don't know, I might be picked. Tí wọ́n lè sọ pé mo tún destabilize the peace ìlú pẹ̀lú ètò mo sọ yìí nísìn. Any moment from now, I might be picked. Mi ò jalè, mi ò gbé wọn lówó o, but ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé they can just come up and pick me anytime. Anytime tó máa ti ń lọ, mò ń rìnrìn pé I can be picked anytime ni, for saying the truth. At every video I do, I'm waiting within the next 24 hours, wọn bá ti gbé mi, then I can make another one. That's what I'm doing. And do you know funny thing? Allah is always on my side about it. Let's do it right. Litigation here, litigation here, litigation here, litigation here. Lórí kíni? Lórí pọ́nmọ yìí kọ́. Ẹ̀yin gangan fúnra ara yín, tó bá dá yín lójú, Yunusa, I'm giving you a challenge now. Go to the court, kọ́ lọ rí pé ìdílé yẹn lẹ́jọ́ pé wọ́n disown rẹ̀. Wọ́n sàkọ ìwé tán sọ́kàn fi disown rẹ̀. Use that yardstick láti lọ sí court, kọ́ lọ rí pé ìdílé yẹn lẹ́jọ́ pé lẹ́tà disown ní tán fi disown rẹ̀, wípé o kì í ṣe ọmọ inú ilé. Ìwọ ṣe pé kábíyèsí lẹ́jọ́ wípé ọgbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ yọ ẹ lọ ní imam ni. Eléyìí kì í sì ṣe wọ́n ní wọ́n fún ẹ níwèé wípé o kì í ṣe ọmọ inú ilé ayé lára. Gbé ìwé yẹn fún lọ́ọ̀yà rẹ kó pè wọ́n lẹ́jọ́ náà, kó pọ́n fẹ́ pè wọ́n lẹ́jọ́ disclaimer tán ṣe lórí rẹ̀ o. Àwọn lẹ́yìn fẹ́ kẹ́ ẹ lọ, kẹ́ ẹ máa lọ sí kóòtù, kẹ́ ẹ máa pò yìí, kẹ́ ẹ máa lọ, kẹ́ ẹ máa pò yìí, kí wọ́n fi máa rí mọ́sálásí lò, kí wọ́n náà kó fi máa rí bí máa bú everybody, kọ́ ọmọ yàkàyàkà everybody. Ṣéwù tó jọba lọ, ṣéwù tó jọba lọ. Àní mo ti ní ẹ má máa wí ta ní kẹ́ ẹ má máa ṣe mọ́ náà nu. Aláìgbọràn níyìn, wọ́n fi lọ́mí ń dá sí i. Kútúbà nu o tí n tó sọ fáwọn àwọn náà tó pariwo nígbà tó pé wèrè làwọn náà, wọ́n tó pariwo hey, wọ́n ní ó tún gbẹ́nu wọn sọ níbi tí ń ṣe kútúbà. Ìṣe bí ṣé wù ta ni kẹ́ mọ́ wí náà lẹ́sìn tó ń wí wọn. Níbi ìjọ kan bẹ tí mo lọ rí, tí mo lọ Malam Sani Sufi, kọ́nà ọba kọ́ bá mi lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀ ní dáadáa. Òun ni mufasiru mọ́sálásí Búkúrú. Mo lọ lọ́dún kan láti lọ sí molud. One of these few years, mo lọ sọ́dún kan, mo lọ ṣe molud lọ́dọ̀ ṣéwù mi. I was opportune to go to that place like mo fẹ́ lọ rí kírun jímọ̀. Nígbà tí ọmọkùnrin yìí tó ń ṣe wáàsí, nígbà tó ń sọ̀rọ̀ tí èèyàn bá wà ní mọ́sálásí jímọ̀, Tí ìmáàmù ń ṣe hútúbà lọ́wọ́, kódà tó bá yan náfìlà níbi tí ìmáàmù gbé ti ń ṣe hútúbà lọ́wọ́, irú ìjìyà tó wà fún káwọn èèyàn méjì ọmọ sọ̀rọ̀, kọ́ wá fẹ́ kọ́ wọn wípé ń tán ṣe ọ̀dà lásán gan, kí wọ́n náà sọ fún pé ẹ má sọ̀rọ̀ mọ́, mọ́sálásí la wà, ìwọ gan oníjìyà nírú ìjìyà tó wà fún kí ìmáàmù ọmọ ṣe hútúbà ká máa sọ̀rọ̀ níbẹ̀. Ẹ̀yin àgbààyà nínú iṣẹ́ Ọlọ́run tẹ́ pera yín lágbààyà yìí, tẹ́ pera yín láàfà yìí, ẹ ò rí yín kẹ́ ti wọ́ọ̀nù ẹ̀ pé hútúbà lọ́ọ́ máa ṣe, ariwo náà máa pa yìí. Nígbà tó yẹ kó nǹkan náà wúlò, ó ti ń wá àwọn tí ó tún kó dání gbogbo ẹ ò rí nkéwú. But this is not enough for you to know, and this is not enough for you to bring him down láti wọ́n ni pé nǹkan tí ń ṣe ọ̀dà. It's not enough for you láti pé kẹ́ ẹ pé n tó ń ṣe yí ọ̀dà, Islamically is wrong, kẹ́ wàá máa ṣe wáàzì lórí rẹ̀. Tẹ́ bá dé mọ́sálásí, ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n ń sọ lọ́wọ́. Rákà méjì àkọ́kọ́ ń ṣe déédéé gbà tẹ́ ń kírun ni, tẹ́ ò gbọ́dọ̀ sọ̀rọ̀, tẹ́ ò gbọ́dọ̀ whisper, tẹ́ ò gbọ́dọ̀ ṣe nǹkan kan. Wọ́n fi wọn wò ṣéèwù kan tó parí, wọ́n tún máa jó, wọ́n tún máa rẹ́rìn lura wọn nínú mọ́sálásí. Gbogbo ẹ̀ lẹ́ ń rí ojoojúmọ́. Tó bá ti kírun jímọ̀, tẹ́ bá ti kírun jímọ̀ tán lábẹ́òkúta, tẹ́ ti kírun tán ní Ìbàdàn, tẹ́ ti kírun tán ní Ìṣẹ́yìn, tẹ́ ti kírun tán ní Ìwó, fídíò rẹ̀ lẹ́mọ̀ ilé káàkiri pé ẹ fẹ́ wò ẹ́, ọ̀rọ̀ bọ́ lónìí, ọ̀rọ̀ bọ́ lónìí. Tẹ̀sí nínú àtúnṣe. Gbogbo ẹ̀dá yóò ti máa ń wá ìṣubú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run mùsùlùmí. Gbogbo ẹni yóò ti máa ń wá ìṣubú, ẹnìkan ló kéré jù nílùú Ògbómọ̀ṣọ́ tí ń bá ń wá nítorí òun ṣubú. Waziri àti irú báńbáńbáń yín nílùú Ọ̀yọ́, bẹ̀rẹ̀ látọ̀sùn mọ́nú Ọ̀yọ́, èmi ò mọ àwọn ẹnì yòókù o, àmọ́ àwọn mẹ́rin kan ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo àṣírí tẹ bá lẹ fẹ́ máa sọ láàrin ara ẹ, fẹ́ pélé, ẹ fẹ́ pélé, ẹ fẹ́ pélé, tẹ bá ti lọ rí pé wọ́n, ẹjọ́ lọ rí jọ máa sọ, torí gbogbo wọn wọ́n rò pọ̀ mọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú committee yín tẹ́lẹ̀ ní inú wọn wà nínú yín. Ẹni àkọ́kọ́ ìní Isiaka Wọléọlá, Professor Isiaka Wọléọlá. Irú committee wo lẹ ní lọ́yọ̀ọ́ State tí kò sínú ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, Asimiyu Bello, secretary wọn níbí. Irú committee wo lẹ ní ní Ọ̀yọ́ State tí kò sí nínú yín? Alhaji Abdullateef Bello, irú committee wo lẹ́lẹ́ ń kó kálẹ̀ káàkiri ní ti tẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ mọ́ Ọ̀yọ́ State tí kò sí nínú ẹ̀? Mufti Ismail Busiri Okumeyibo, mufti gbogbo Ọ̀yọ́ State, irú committee wo lẹ ní tí gbogbo wọn tí wọn mingle pẹ̀lú gbogbo àwọn committee yìí, tẹ́ ẹ̀ fi lè pè wọ́n kalẹ̀ kẹ́ bí wọ́n lè rí pé bó o ní ṣe ń lọ? Ọ̀rẹ́ mọ́jọ́ ìgbàgbé ọ̀rẹ́ mi Mukaila Ìjìníyì, tí gbogbo àwọn eléyìí wọ́n ṣe wàhálà fún lórí ọ̀rọ̀ ìlú tí wọ́n lọ sọ́bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ wà lóde, nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àfa ọmọ gbọ́ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa àgbẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe nǹkan l'Ógbómọ̀ṣọ́, inú yín máa ń dùn kẹ́ ẹ máa bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ torí ẹ fẹ́ rí Jímọ̀ kọlà. Kazeem Ọlọ́run ṣe bì kan tí ẹ máa fi dúpẹ́, ẹ ń fi ọlá Kazeem fi dúpẹ́ ńgbà náà pé ìlú ló produce eléyìí nísìn, ẹ̀yin náà lẹ wá dé nísìn bẹ́ẹ̀ ni pé ìlú náà kó produce Kazeem Ọlọ́run Jímọ̀ kọlà o. Lẹ wá ẹsẹ̀ wá wò pé Kazeem gan náà tẹ̀ wá ní mọ̀mọ́, ẹ ò lè pè ń gbọ́ kí ní ṣẹlẹ̀ nílùú yín, kí nìkan tẹ́ rí sọ fún wa, ẹ ò rí. Àmọ́ tẹ́ bá fẹ́ kọ́ mọ́sálásí àbá fẹ́ gba fíṣẹ̀ bíi láì ẹ mọ̀ọ́dọ̀ owó dùn ní wá, ẹ send envelope sí wọn kan fowó ránṣẹ́ sí yín. Àwọn òkúkú ní pariwo pàwọn fún yín, Baṣọ̀run náà fún yín, òkúkú ní sọ fún yín pé òun fẹ́ nìkankan. Bẹ́ẹ̀ náà ni aṣojú àwọn náà kún fún yín, gíwá àdínì bẹ́ẹ̀ ṣe gbowó lọ́wọ́ wọn nu. Ẹ mọ̀ wọn láwọn ẹlẹ́sìn gbà náà, tẹ́ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn, nǹkan wá ń dàrú nílùú wọn, wọ́n á sáré pé bí ọba dàrú kó dàrú ká ẹ wàá mọ̀ wọn lẹ́lẹ́sìn lé pé fipọ̀ ẹ jókòó pẹ̀lú wọn, ẹ sì mọ̀ pé ẹ ò lè jókòó pẹ̀lú wọn kẹ́ ẹ lọ lásán, wọ́n fún yín lówó ọkọ̀. Gbogbo èyí tẹ́ wọn aṣọ́gbó mọ́ sọ́fẹ̀ náà lẹ́ ń ṣe. Gbogbo ìlú ẹ̀yin tẹ́ ń sáré lọ sọ́dọ̀ kábíyèsí kẹ́ lọ́rọ̀ ẹ lọ́rọ̀ kílẹ̀ lọ́rọ̀ ṣe. Ebi network lẹ́ ń wá kálẹ̀ káàkiri, tẹ́ wá kó lọ́dọ̀ kábíyèsí bẹ́ẹ̀ ń bu ni. Kábíyèsí o, ẹ wọnú ilé kábíyèsí o, ọ̀tọ̀ yín la wá. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Àwọn alábòsí burúkú, tẹ́ bá ti jáde, ẹ̀ tún lọ, ẹ̀ tún padà lọ rí mọ́ bu wípé kèfèrí Kìrìsìtẹ́nì ó fẹ́ yọ mùsùlùmí ní ìmáàmù. Ẹ lọ rí change perspective sí pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe. Waziri àbí wọ́kìlì àbí yọ gbogbo nǹkan tó ló ń gbé káàkiri yẹn o, it's a dead on arrival, torí pé ẹ ti ṣe lálàkọ́kọ́, once beaten, Twice shy. A ò lè trust anything tẹ́ bá fẹ́ ṣe mọ́. A ò tẹ́ need the committee for anything, man. We don't need committee for anything. In tá n fa lè lọ agitation tá n ṣe lọ, Ọlọ́run ti ń fojú rẹ̀ lélẹ̀ náà. Àti ní ìmáàmù náà, ibi tó yẹ kí ìmáàmù ọlọ́ ti wà lọ́wọ́ rẹ̀ náà. Ṣé mọ́sálásí wàhálà ẹ̀ kàn jí láàárọ̀ ọjọ́ kan lẹ́ẹ̀kan ẹ̀kan gba announcement pé mọ́sálásí wọ́n ti clear rẹ̀, wọ́n ti ń lò. Wàláì wò sọ dèmí ni ẹ jí láàárọ̀ ọjọ́ kan, gbogbo injunction yóò tẹ́ bá gbà, gbogbo injunction yóò tẹ́ bá lẹ̀ ní tẹ́ bá fẹ́ gbà, nítorí mi ò rí bí téèyàn gbé tí mo ṣe injunction pé fóònù mi tí mo fi ń record yìí, kọ́ wá gbéwèé wá, kọ́ wá bá mi pé kì í ṣe ti tèmi mọ́, tí mo ní receipt, tí mo ní gbogbo ẹ̀ tó jẹ́ pé mo ní. So it can work, it's gone. Ọ̀nà bí ó ṣe lọ́la kan tí mọ̀. It can bí ti ráwà ní ṣe bá gbogbo àgbáyé by surprise, tí gbogbo ayé ń kí kábíyèsí wa, "Thank you very much, congratulations, thank you very much, congratulations." Bọ́lá ó ṣe mo ṣe congratulate wa ní nígbà tó bá lọ tán. But the earlier the better, kó tó di pé tí ń bá wọn lọ, tá à ní wá jẹ́ kó lọ mọ́, tá lọ block everywhere, táwa kó kalẹ̀ báyìí pa, àfi tá a bá béèrè owó wa lọ́wọ́ rẹ̀. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.